Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí, ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ẹ, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Benue wọ́n ti kan sára, wọ́n ti gbóríyìn fún gómìnà wọn tẹ́lẹ̀ rí, gómìnà Samuel Ortom, fún iṣẹ́ ribiribi tó ṣe kó tó kúrò ní orí àlééfà. Tá bá wò lọ síwájú, tá bá rò lọ sẹ́yìn, gómìnà mélòó ni ó lè ṣe, ló lè ṣe irú nǹkan tí gómìnà yìí ṣe? Lọ́wọ́ yìí, ó ní àwọn ọ̀rọ̀ kan tó jáde, tí gbogbo àwọn ènìyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tán gbóríyìn fún gómìnà tẹ́lẹ̀ rí yìí. Gbogbo wa náà la rí bóyá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Lọ́wọ́ ta wà tí wọ́n ń pa àwọn èèyàn lóríṣiríṣi, táwọn èèyàn sọ pé à, gómìnà tó tiẹ̀ wà níbẹ̀ yìí tó pe rẹ̀ ní Reverend Father yìí, a rí nǹkan kan tó ṣe o. Ṣùgbọ́n gómìnà tó wà níbẹ̀ tẹ́lẹ̀ rí, ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n fi yé wa wípé nígbà tí gómìnà Samuel Ortom tó wà níbẹ̀ tẹ́lẹ̀ rí, nígbà tó wà lórí àlééfà, àwọn agbésùnmọ̀mí, àwọn náà la máa pè wọ́n, wọ́n fún ní owó gọbọi, owó tó tó owó pé kó tiẹ̀ gbà kí àwọn máa dẹran wọn nínú ìlú. Pé kó gbà káwọn máa dẹran nínú ìlú. Ǹjẹ́ ẹ mọ iye tí wọ́n fún gómìnà tẹ́lẹ̀ rí yìí tó dẹ̀ lóhùn ò fẹ́ pé ẹ má dẹran sẹ̀? Wọ́n fún ní ₦73 billion. Ẹ̀yin náà pariwo, bẹ́ẹ̀ ni, ₦73 billion. Kò ń ṣe mílíọ̀nù, bílíọ̀nù ni lọ́n kó fún pé torí Ọlọ́run, àwa fẹ́ máa da àwọn ẹran wa ní inú ìlú yìí. Ìwọ ṣáà gba owó kó kájú kó fi ìtókù lẹ̀ fún àwa. Gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sọ pé ẹ fi ìgbálẹ̀ lẹ̀ fún agbépo. Nǹkan tó sọ gangan rèé pé kó fi ìtókù lẹ̀. Lọ́wọ́ yìí, gómìnà ní pé láyé òun ò lè ta àwọn ọmọ òun, òun ò lè ta ìlú yìí, òun ò lè ta ìlú òun lọ́pọ̀ fún ẹ̀yin agbésùnmọ̀mí. Ẹ̀yin kọ́kọ́ béèrè pé níbo làwọn agbésùnmọ̀mí níbo ná tí ń rí àwọn owó yìí. Kí ni ìdí tí wọ́n ṣe fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀? Ìdí náà láti rí yìí o. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀, wọ́n fẹ́ ra gbogbo ilẹ̀ ìpínlẹ̀ Benue, wọ́n fẹ́ rà ní ₦73 billion. Ṣé ẹ ń rí iṣẹ́? Ṣé ẹ rí pé àwọn ará bí wọ́n burú? Wọ́n fẹ́ gba odidi orílẹ̀-èdè, wọ́n fẹ́ gba gbogbo odidi ìpínlẹ̀, state. Wọ́n fẹ́ gbà á, wọ́n fẹ́ gbà lọ́wọ́ wọn, wọ́n wá fún gómìnà. Tí wọ́n ní pé táwọn bá ṣà ti, tí gómìnà bá ti lè gbowó yẹn, kán fi tó kù lẹ̀, àwọn lè ṣe bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n gómìnà kọ̀ nítorí pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú. Ara nǹkan tá à ń sọ rèé. Irú àwọn èèyàn báyìí, òun là ń wá ní àwùjọ. Gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, kò ń ṣe ìdùnnú wa. Ṣùgbọ́n ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ. Ká ní pé àwọn tí wọ́n wà lórí àlééfà, ká ní pé wọ́n lè máa wu irú ìwà báyìí. Gbogbo bí wọ́n ṣe ń pààyàn lénìí kò bá máa ṣẹlẹ̀. Ṣé ẹ̀yin náà rí gbogbo àwọn èèyàn tó ń pa ní ìpínlẹ̀ Benue? A gbọ́ nǹkan kan tí gómìnà tó wà níbẹ̀ ń sìn, a gbọ́ nǹkan kan tó sọ o. Àmọ́ Ọlọ́run ló mọ iye tó ti gbà. Nítorí wípé àbí kí lẹ fẹ́ ká sọ? Kán pa odidi àwọn èèyàn, àwọn èèyàn tó ń lé ní igba, kí gómìnà má wá kankan sọ sí. Táwọn ọmọ ọlọ́mọ tún jáde, táwọn ọmọ ọlọ́mọ jáde pé okay kán fẹ́ fi ẹ̀hónú wọn wọ̀n, wọ́n tún ní kán lọ arrest wọn. Ṣé irú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn ó bójú mu? Ẹ̀yin tá dẹ̀ pè ní Reverend rèé, tẹ jẹ́ pastor. Ó dá, àwa ò sọ pé ẹ gbowó o, ṣùgbọ́n lórí bó ṣe ń lọ yìí pẹ̀lú gbogbo nǹkan táwọn ọmọ ìlú ń rí, a máa tá bá ní ẹ gbowó gan, a parọ́. Ẹ̀hẹn. So lọ́wọ́ yìí, kí ló ń ṣẹlẹ̀? Irú èèyàn tí olóyè Sunday Igboho jẹ́ rèé. Ìdí táwa fi ń pariwo wípé Ṣé tí rí orílẹ̀-èdè yìí, àwa nìkan ni a lè jà fúnra wa. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà tó jẹ́ wípé tán owó yìí tán tẹ̀ kó fún gómìnà tẹ́lẹ̀ rí, tí ìdajì ẹ̀ gan pàápàá, wọ́n ready àti pa gbogbo ìlú run. Ṣùgbọ́n gómìnà tẹ́lẹ̀ rí ó ní láyé, ó kọ̀, ó ní èmi kẹ̀, èmi ò fẹ́ o, mi ì gba owó. Eléyìí fi hàn wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn agbésùnmọ̀mí, wọ́n fẹ́ gba ilẹ̀ lóòótọ́. Wọ́n ti rí, ó ní nǹkan tí wọ́n rí, tí wọ́n fi kán tó lè láwọn fẹ́ gbé irú owó bẹ́ẹ̀ lẹ̀ láti gba odidi ìpínlẹ̀, nítorí wípé wọ́n rí pé ilẹ̀ náà ó ní ọ̀rá tó pọ̀. Gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ṣe ní ọ̀rá, ìdí rẹ̀ tẹ fi máa rí pé gbogbo àwọn ará bí wọ́n ti lúgọ sínú igbó. Wọ́n wá bí pé wọ́n ṣàṣì máa ní kí ó dá o, ẹ lọ máa gba gbogbo ilẹ̀, kán ṣà máa fún wọn ní ọ̀dà, kán máa pa àwọn èèyàn lọ́tùn lósì, nítorí pé wọ́n rí pé ilẹ̀ Yorùbá ó ní ọ̀rá tó pọ̀ náà. Ìdí rẹ̀ táa fi ń pariwo pé gbogbo ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ fi irú eléyìí, ẹ gbọ́dọ̀ fi kọ́gbọ́n o, nítorí wípé àwa mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ bá rí owó, ẹ lè ṣe yàmàyàmà, ṣùgbọ́n ṣówó wà ní gbogbo ẹ̀ ní asán lórí asán, òfo lórí òfo ni. Gbogbo èèyàn ti bẹ̀rẹ̀ sí ní kan sára sí gómìnà yìí o pé à, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú bí ẹ ṣe gba owó, owó ẹ̀jẹ̀ ni ò bá jẹ́. Pẹ̀lú gbogbo ẹ̀ náà wọ́n yè pa àwọn èèyàn lóríṣiríṣi, ṣùgbọ́n at least ó dínkù. Gbogbo wa náà la rántí ńgbà yẹn tí gómìnà yìí tó ń jáde tó ní pé à, pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, òun ò ní gbà, ó jà fún àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn ìjọba, ká ní pé àwọn ìjọba tí ẹ̀ wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bó ṣe ń jà pé irọ́ sẹ̀, òun ò fẹ́ kí àwọn Fúlàní kí wọ́n gba ilẹ̀ àwọn, kò bá máa dà. Àfi kí Elédùmarè ṣàánú wa ni. Lọ́wọ́ yìí gbogbo ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Yorùbá Nation yìí sẹ̀, a máa gbà, bọ́tà fẹ́ bọ́tà kọ̀. Bí rally náà ṣe ń lọ, gbogbo ẹ̀ náà ni awuyewuye rally ẹ̀ náà ni gbogbo wọn ti ń gbọ́. Ọkàn gbogbo wọn ò balẹ̀. Pẹ̀lú bí wọ́n ṣe ní pé àwọn ti lúgọ sínú igbó, ara wọn náà ni wọ́n máa padà nù. Láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Yorùbá yìí ó ti wá di dandan. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wa, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o. Ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.